Ètò wa máa yà mí lẹ́nu jù ní wípé gbogbo ilẹ̀kílẹ̀, gbogbo ẹ̀yàkẹ́yà ló ti ní òjíṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́lọ́run rán sí kó wá wa. Ṣùgbọ́n àìgbàgbọ́ inú wọn gangan lórí àṣìṣe tá à ń ṣe. Ọlọ́bọ́lọ́ ń ṣe rán Muhammed sí Saudi, tó rán Jésù sáwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run rán àwọn òjíṣẹ́ tiwa náà sí wa ń bí. A sì lè máa rò pé àwọn òjíṣẹ́ tí wọ́n ń bẹ̀ wọ́n, wọ́n dáa ju àwọn òjíṣẹ́ tiwa lọ, àbí wọ́n níwà gidi kan ju àwọn òjíṣẹ́ tiwa lọ. Kò yẹ ká lè ronú irú báyìí, torí wípé gbogbo ohun tí wọ́n tọ́ tí táwọn Muhammed, Jesus tán wá sọ làwọn Ọ̀rúnmìlà náà ti sọ kọjá. Àwọn ọ̀yá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn àwẹ̀dẹ tẹ́kó tó wẹ̀ mọ́ lọ́sùn nígbà ayé tiwọn náà, òjíṣẹ́ ni wọ́n. Kò sí èyí tó lè sọ fún wa pé à ní tí ò da nìkan ló máa ṣe, ní tí ò da nìkan ló máa ṣe. Àti pé téèyàn bá wà lè ronú gan, kò kí ń ṣe àáfà àbí pásítọ̀ ni yóò sọ fún ọ pé wà kan báyìí ló dáa àbí wà kan báyìí ni ò dáa. Tó pé Ọlọ́run ti dá yàn, Ọlọ́run ti dé yàn pẹ̀lú ẹ̀rí ọkàn. Tó bá ṣe nǹkan tó dáa, ẹ̀rí ọkàn rẹ̀ ó mọ sọ fún ọ pé ah, ní tó ṣe ìdá, inú rẹ̀ ó sì máa dùn lójú ẹsẹ̀. Tó bá ṣe nǹkan tí ò dáa, ẹ̀rí ọkàn rẹ̀ ó mọ sọ fún ọ pé ah, ní tí mo ṣe yìí ò dáa, inú rẹ̀ ó sì máa bàjẹ́. Kò kí ń ṣe pé ẹ Bíbélì kan àbí Kúránì kan àbí ẹnìkan láti sọ pé ní tó ṣe yìí ò dáa. Irọ́, irọ́. Nígbà míì gan, tó bá ṣe tó bá hùwà tó dáa, tí pásítọ̀ àbá àfà bá sọ pé ní tó ṣe yìí kò dáa, sọ pé irọ́ ni. Ẹ̀rí ọkàn rẹ̀ ni yóò sọ fún ọ pé ní tó ṣe ò dáa. Ṣé ibi tó ń bá yẹ àwọn Haúsá Fúlàní jẹ́nu, àwọn olórí wọn tó mẹ́sìn wá fún wọn, wọ́n ń kọ́ wọn sí ẹ̀rí ọkàn wọn. Wọ́n nìyẹn Boko Haram àfẹ́ wọ́n mú yàn, wọ́n sì ṣe bísími láì, wọ́n sì dú yàn. Kí ni yóò mọ takò ẹ̀rí ọkàn wọn? Bọ́n mọ̀ pọ́lọ̀ làwọn ń ṣe pé ta ẹ̀ táwọn bá dọ́lọ̀ ọlọ́wọ́ gbà wọ́n. Ta ní tẹ́wọ́ gbọ́? Ta ní tẹ́wọ́ gbọ́? Ẹ àmọ́ pé ẹ fẹ́ ẹ àwọn ànábì náà jagun, àwọn ànábì náà jagun. Ẹni yẹn tẹ̀lé sá bórí èmi ìdí tí ànábì yẹn gan fi jagun gangan náà ò yé mi. Ọlọ́run lè sọ fún yẹn pé lọ́mọ pa àwọn tí mo dá torí kẹ́sìn mi ò lè bá gbinlẹ̀. Ọlọ́run lè sọyún fún yàn. Ìwánú àwọn Arábù ànábì wù. Ọlọ́run lè sọyún fún yàn láíláí pé jọ àwọn tí mo dá. Ẹni tó bá lé ọkọ òun lu bàbá rẹ tọ́jú lu ìyá rẹ, ìwọ náà pààyàn. Ẹ á mọ iye ọmọ tó náà padà lẹ́yìn ẹ̀ bí àwọn Hamza ẹ̀yìn mú kàmọ́ tó pàdánù pọ̀. Apọ̀lọ̀ lọ́la ká àgbà pọ̀lọ̀ lọ́la kò tọ́ sí ẹkún mọ́ pọ̀ kó mọ́ pamọ́ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan.